Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ̀kan fi lọ̀ mí ni. Ah, apparently ọ̀rẹ́ ẹ̀ kan tí ó fẹ́ èèyàn kan bọ̀ tí wọ́n fẹ́ra wọn mọ́, kì í ṣe pé wọ́n fẹ́ra wọn sílé. So ọkùnrin yẹn wá rí òun náà, wá fẹ́ fẹ́ òun náà. So ó wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ pé ìgbà tí wọ́n ò fẹ́ra wọn mọ́, pé ṣé kóun fẹ́. Ìyẹn wá ní pé kì í ṣe tó ń fẹ́ fẹ́ ni, pé òun kàn ń fẹ́ náà ni, pé ó lè fẹ́, pé kó go ahead. Ó wá fi ń lọ̀ mí pé kí lèmi feel nípa ẹ̀. Mo wá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lòun náà feel nípa ẹ̀. Ó wá ní òun ò wà comfortable láti fẹ́ onítọ̀hún. Mo ní, "I'm not going to advise you pé kó fẹ́ onítọ̀hún." Mo ní, "But there is always problem because we've seen it in the past." Ó ti ṣẹlẹ̀ sáwọn ẹbí yàn rẹ̀ tó yẹ kó máa introduce èèyàn kan, wọ́n á tún máa jealous ara wọn later, because tí èèyàn bá introduce èèyàn sí ẹ, wọ́n sì lè ní feelings fúnra wọn, kó má lè fẹ́ra wọn. Tó bá wá ń fẹ́, kó tún máa show pé òun like onítọ̀hún, ó tẹ̀lé má jẹ́ sexual affection, ó lè jẹ́ platonic, wàá tún máa bínú, á máa affect relationship tó ní sí. So mo á ní kó go with her heart, kó tó bá fẹ́ ni kó ṣe. Mí lè advice ẹ̀, but tó bá pè mí o, I won't do it. Nǹkan tí mo sọ fún nìyẹn. Bí mo rántí ìgbà kan years ago, over 40 years ago, mo lọ́rẹ̀ẹ́ kan, ó wá wá sí party mi, ó rí ọ̀rẹ́ mi ọkùnrin, mi ì fẹ́ rí, but ọ̀rẹ́ mi ni, torí mo like máa bá àwọn ọkùnrin ṣeré ju obìnrin lọ nígbà yẹn. So wá pè mí, wá ní, "À, Yọ̀mí, òun má rí bọ́bọ́ kan pé òun like ẹ̀." Mo wá ní party yìí náà ní ẹ̀, mo ní kó lọ fi bọ̀bọ̀ náà hàn mí. Ìgbà tó dẹ̀ máa fi onítọ̀hún hàn mí, ó jẹ́ ọ̀rẹ́ mi. Ó wá lóun like ẹ̀, pé òun fẹ́ fẹ́. Obìnrin ni ọ̀rẹ́ mi yẹn, ó fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi ọkùnrin. So mo dẹ̀ lọ bá ọ̀rẹ́ mi ọkùnrin, mo lọ́rẹ́ mi like ẹ̀. Ó lóun ò ráyè ìyẹn sì ń járe. But later, wọ́n befriend ara wọn. And one day he was sick. Wọ́n á lọ kí wọn ní apartment wọn, torí àwọn ọkùnrin wọn tó bí márùn tó ń gbé apartment yẹn, they are all my friends, but ìyẹn ni ó jẹ́ ọ̀rẹ́ mi ju ọkùnrin yẹn. So ó wá sick. Ó dà pé ọ̀rẹ́ mi obìnrin yẹn tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ jẹ. Ó lóun ò ní appetite, pé òun ò jẹun. So ìgbà tí wọ́n á débẹ̀, ó wá dìde. Wọ́n ní à pé lágbájá, mi ní dárúkọ ẹ̀, pé wọ́n ló jẹun. Ó ní à òun ò mà l'appetite. Mo ní à ìyẹn kì í ṣe dandan kó jẹun là, pé ṣé ká ṣe soup fún ẹ? Wá ní ẹ̀ àṣọ ti bí ọ̀rẹ́ mi obìnrin nínú, pé òun ti ń béèrè lọ́wọ́ ẹ̀ látàárọ̀ pé ṣé kóun ṣe soup fún àbí ṣe hamburger, ṣe gbogbo ẹ̀, kò dáhùn lóhùn. Èmi dé sí, ó fò dìde. That means pé ó fẹ́ràn èmi ju òun lọ. So ọ̀rẹ́ mi obìnrin yẹn wá lọ fẹjọ́ mi sùn ọ̀rẹ́ mi ọkùnrin mi. Ìyẹn wá sọ fún pé tó wá kì í ṣe pé orí ẹ̀ ò pé, ẹni tó ń bínú ẹ̀ yìí, òun ló sọ fún ẹ pé o lè fẹ́, òun ló tẹ̀ put you together. Tó bá dẹ̀ pé ó ti fẹ́ rí, á sọ fún ẹ pé òun ti fẹ́ rí, and tó bá dẹ̀ decide láti fẹ́, is on you, but kò fi onítọ̀hún yẹn rí. Why are you angry with her? Ó wá ní èèyàn kan ló sọ pé bọ̀bọ́ yẹn like mi, pé ẹ̀hẹ́, ó lè like mi, but kò ṣálé mi, ó like mi bí ọ̀rẹ́ ni. Tó má lọ bọ́ọ̀rẹ́ mi yẹn, ó wá ní, "Àyọ̀mí, má bínú, pé èèyàn kan báyìí ló fẹ́ máa fi wrong thoughts sóun ní orí." Má ní ìwọ náà fẹ́ listen sí wrong thoughts ni, because wọ́n pẹ́ tí mo wà interested nínú ẹ̀ ni. Lọ́tọ̀ tó wá bá mi pé o like ẹ̀, máa sọ fún ẹni pé no go area ẹ̀ ni, mo ti fẹ́ rí. Tó bá dẹ̀ wọ́n ẹ̀ kò fẹ́ bọ́ mi ìfẹ́ onítọ̀hún yẹn rí. Máa fi ọ̀rọ̀ yẹn ṣe example fún ẹ tó wá bá mi nísìn. Mo ní mi lè sọ fún ẹ because ó máa ń ṣẹlẹ̀. Some people, wọ́n lè má lè fẹ́ra wọn. Ó lè jẹ́ pé ìyẹn wà nílé ọkọ, ọkọ ní fiancé àbí nǹkan kan, kọ́ máa jíra wọn bá sùn, kọ́ máa jíra wọn fẹ́, and you come into the picture. Ó ní kó gbọ́wọ́ ẹ̀ sàn, ìwọ náà gbọ́wọ́ ẹ̀ sàn, and now you are jealous. Now tó bá tún wá yà wá, máa pariwo kiri pé wọ́n gbọ́kọ ẹ̀. Rò dáadáa o kó tó ṣe. Eyín ò lè kẹsẹ̀ bómi o kó tó wá máa kígbe òtútù o. Nǹkan tí mo sọ fún nìyẹn, and it's an advice. Ẹni tó bá láyà ni kó wọ̀. Tí o bá ní máa bínú pé they are still going to have some kind of relationship together, not sexual.
It might be platonic. Go ahead and do it. But wáyé pa lára gbígbóná ni ẹ́, tó yẹ pé ó sì tún máa jealous pé ó ti fẹ́ rí ẹ kinní kan, don't go into that relationship. Advice ni o. But for me personally, I won't do it. Ó tẹ̀ ti fẹ́ èèyàn 10 years, àfi kó má sọ fún mi, àmọ́ ti fẹ́ lágbájá rí 10 years ago. I'm not going to befriend that person because the relationship, the thoughts and everything will still be there between you. Ẹ lè má fẹ́ra yín mọ́. Tó bá dárúkọ ẹlẹ́gbẹ̀ẹ́ mi sínú lè má bí mi, mi ì dẹ̀ fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn. So I'm not even going to go into that kind of relationship. So advice ni fún gbogbo wa, ká tó ṣe nǹkan kan, ká máa ro repercussion ẹ̀. Is it going to be negative or is it going to be positive? Ọlọ́run ò ní mú wa o, but tá a fi ń ṣera wa ló pọ̀ jù. Ọlọ́run ò dẹ̀ tún ní fà wá sọ́wọ́n tó máa ń wà. Peace out rẹ.